Las lapia tu, ŋgon gom gə deŋ, ŋgon gom gə deŋ gə. Mas bon dimanche tu. Bon tane ndɔk maj inda renel. Ade coron kam ŋgon verset kra John. Verset ni coron tane, verset le Luc, chapitre 5, verset 31 à 32. Elen. Jesus answered them, "People who are well do not need a doctor, but only those who are sick. I have not come to call respectable people to repent, but outcasts." Ŋgon gom gə deŋ, ŋgon gom gə deŋ. Verset ndelendi, Jésus elen. Dee ne kan ruwa tuwal da, a ge doctora. Ne dee ne ruwa tuwa kam tan la a sa ne doctori. Na ni da, nde kita degin ha in moina la kar kin soigner di. Degin de kita toda, nde kita ngara majalgin. Wala nde kita ngara majigal. Ande kita ngara majalgin la kar kin nyededi. Wala nde kita ngara majigal. Verset ni da, waji doji jin kutu. Deg mar ina ngai. Majal di toido. Anel nan. Majal um toido ni ke, mam kuwa ni ke, admin wa. Ayel ne tubu. Ames mas won. I den ha iran majal titidi, titidi, kane i kuane adin. Kot bol na kakan, majal o bingai. Kot yare, kot tel gidi, gida nubat. Tel kumi gidwat. Majal e ngai kane, tel kumi gidwat. Ne kwa a, bai nubam da majal. Panjai. Dai kororo. Ila majal na bala ingai la ki ala unun kono Jésus Christ la kar kire we ta toji kar Musa tuk majal leji. Are in majal ingai kane. Mem o ni, o in ne kan dina lir Biblia ne ay o ta Saint Paul bet. Saint Paul hay nga tol chrétien gin. Saint Paul a tol chrétien gin. Na ala pardonner la yi kam tan la ala pardonner ya liyo. Majal ngai kane iko na adin. A bone bone da i den i moy nere toy da sa Jésus Christ. An a Jésus Christ da majal ta kumiti ne kom pardon nam ge kar ki docteur lum de soigner. Ira moitin kalas. Tano el kuon. Awo dande kole, awo dande nole. Adi nyane tore ti bai kane, ade awo tur kon bo, nyaka dumo goto, nyaka toto ka goto. Adi ra majal ngai kane. Kur kadre soli da majal le. Te tai dot. Ile majal ke tige, adala wodo. Na pardonner. Adi verset nga gi jogo mola tengon kom gon kom dinga. Merci Lesta.